Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Fún ẹ̀gàn, mo máa ṣayé fún ẹ̀gàn, ìṣẹ́jú kan ló kù. Ó máa jẹ́ gbádùn ọmọ, ó máa ṣayé fọ́rin lọ. Bàbá má jẹ́ jìyà, má jẹ́ jìṣẹ́ o. Èrò wọn tọ́jú ìyàwó mi ò yẹ, ìyá kì í ṣọ́mi ọbẹ̀ o. Ọ̀nà ọ̀nà kọ́ni máa ma fọ́yàwó mi o. Ewé ayé, oh yeah, oh yeah, oh yeah, oh yeah. Thank you, thank you so much.
No time. Wow, that's Dutchman Kuraju. Let's give it up now. Number one to mount the stage. Put it down, put it down, put it down, put it down. Number one, bring it down, bring it down. No time, no time, DJ, no time, DJ. Time has really gone.
Abẹ́bí nìyẹn o.
Ọlọ́run ní ẹ̀nà mo nígbà tẹ́yìn náà kọ́ mi one. Tẹ́kọ̀ náà mi one.
Gbogbo ẹ̀yin ará tí ẹ ti tẹ̀mí wò mí, kí ni mo fi ṣe yín
I was impressed. Mo wà impressed.
Ṣé pẹ̀lú bó ṣe ó mà bí ti gan lọ́jọ́ yẹn.
tí ẹ kàn ń rẹ́rìn gan? Ẹ kò tilẹ̀ tọwọ́ bọ pọ́ọ̀sì kẹ fún mi kan, ẹ ṣàánú ajé.
Ẹ wo fídíò yẹn, he was very.
Bó tilẹ̀ wá wù yín kẹ fi nura kẹ sọ pé kókó kú lọ kó tẹ̀ tún wá tún kárùn-ún lọ. Màkókò bá ẹ̀yin ẹ má wọrẹ̀ nípa tó kó ẹ ṣàánú ajé o. Àwọn 5,000 kan wà lọ́wọ́ yín tẹ́ lò mọ́. Bó dé wàá wù yín kẹ́ fi nura kẹ́ni kókó kú lọ kó kárùn lọ màá gbà ẹ má wọlé nípa tó kù. Ṣùgbọ́n 5,000 yẹn jẹ́ pé mò ń bọ̀ pẹ́ kan sí kò sá.
Okay, I ní Ọ̀yọ́ yìí, máa ló sọ bẹ́ẹ̀. Thank you, sir. Mr. Ade Mukende. Can I have your presence here, sir? I am very sure
Ẹ sọ àwọn kan pa Modòrìṣà everybody. Modòrìṣà. Ìjọba ti dọ̀wọ́ obìnrin. Nǹkan tó sọ nìyẹn o. Ipò obìnrin ti gbàjọba. Obìnrin nìkan ni. No, ẹ wo movie, ẹ wo movie, wọ́n láti gbàjọba. Ṣé confirm ẹ̀? Ẹ sure. Ní Gboah TV, wọ́n lóbìnrin ti gbàjọba. For real. Ọ̀yá ìwọ wọlé bá ń sọ pé Gboah Gboah. Thank you very much.
Maybe undisclosed fund, Alhaji Boga, Alhaji Eti. Over to you, sir.
Mr. Ìjọba, ẹ má bínú àwọn kéré wọn láwọn tí ti sà.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.